Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá dé bá yín. Ó ti gẹ̀gẹ́gẹ́, ó ti gẹ̀gẹ́gẹ́ o, ó ti pọ̀pọ̀pọ̀, ó ti pọ̀pọ̀ jù o. Ebi ń pa mẹ̀kúnnù, president yín ń fò from one place to another. Ẹ̀yin bàbá, kí tó máa bọ́rọ̀ bọ̀, ẹ kọ́kọ́ bá mi share, ẹ jẹ́ àjọ gbọ́ ilé eléyìí lẹ́tìkẹ́ o. Eléyìí tá a tún gbédè, ó lágbára yéye. Àwọn oníròyìn bínú tán, wọ́n bínú tán, wọ́n fakọ sí wọn làwọn ò gbà mọ́sẹ̀. Nàìjíríà ti bàjẹ́ tán. Àwọn oníròyìn Nàìjíríà, ah, ṣé pé àwọn kan wà tó lè sọ̀rọ̀ yìí gidi ní ìlú Nàìjíríà? Mi ò máa mọ̀ kẹ́, mo ṣẹ̀ṣẹ̀ rí ni o. Eléyìí lẹ́tíkẹ́. Àwọn eléyìí ò tiẹ̀ wojú wúṣe. Wọn ò wò pé tó bá máa gba license kó gba license. Wọn ò wò pé tẹ́lẹ̀ tí bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Wọ́n dúró tán bí ọmọ kan ni, wọ́n dúró bí ọmọlúàbí. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá gbé wa débẹ̀, wọ́n gbé wa tu àbàyè, wọ́n wá tẹ̀ ẹ́ sí Tinubu lójú. Wọ́n tẹ̀ yàn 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 sí President Bola Ahmed Tinubu lójú. Wọ́n wá sọ èyí tó ń jẹ́ gbáǹkọ́gbì ọ̀rọ̀, wọ́n sọ òdodo ọ̀rọ̀ jáde. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ẹ bá mi share fídíò. Mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Ṣẹ́rí nǹkan tó bá ti lè mú àwọn oníròyìn tí wọ́n bá ti lè bọ́ síta tó ti sọ tòótọ́, ẹ gbàgbé òṣì, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ àti débẹ̀ nìyẹn, àti ṣe kí ni, àti débẹ̀. Ẹ má gbàgbé pé àwọn oníròyìn Nàìjíríà, wọn ò kí fẹ́ kí wọ́n gbé ròyìn, wọn ò kí fẹ́ kí wọ́n sọ òótọ́, because wọ́n mọ̀ pé tó bá ti lè gbé ròyìn yẹn báyìí, tó bá ti lè jáde, ó máa go viral, gbogbo ayé á gbọ́, gbogbo ìlú á mọ̀. Nísìn ẹ Arise, ọ yarí mọ́ Tinubu lọ́wọ́, wọ́n yarí mọ́ gbogbo wọn lọ́wọ́ Nàìjíríà pé níbo kò ní da fẹ́ni tí ò ní da fún àwa kẹ̀, àwa ò ṣe mọ́, àwa ò gbà mọ́ lọ́wọ́ yìí. Ọmọ, no gree for anybody ni. Eh? 2024, no gree for anybody ni. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share, share, ẹ bá mi gbé wọ̀ gbòòrò ayé, ẹ jẹ́ kó gbọ́, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn oníròyìn ìlú Nàìjíríà náà ti fárígá, wọ́n làwọn ò gbà mọ́. Agbo no gree for anybody òun lọ́wọ́ àsìn. Yes, ẹ jẹ́ ká jọ wá ṣe kí ni, ẹ jẹ́ àjọ gbọ́, ẹ bá mi share ẹ. Ó lẹ́tìkẹ́, ó yá, ẹ gbóhùn sókè.
Country is riddled with a lot of rudderless leadership.
Rudderless leadership.
People are kidnapped in Ekiti. All sorts is happening. The president is on private visits. How reflective of the nature of leadership we have in our country. We are the country that is constantly at a standstill. Nigeria has become the killing fields. When you see the killing ratio is akin to things happening in Gaza.
Okay now.
Heavy bombardment everywhere. Assault on life and property. Assault on life of money in the pocket or your bank. Because if you keep money in your bank, you are worthless.
1,423 people.
If you kept 1 million naira in your bank last year, Oji, the 1 million naira has halved in value today with over 23% inflation rates. That's why you're seeing people being killed. And when Atiku Abubakar talked about it, and he was saying President talked about it, he said that they ought not to reply. The truth is, they should bring out one line what Atiku Abubakar said. President Tinubu, I think holiday is over. Holiday is over. Come back now, now.
Well, you're not the only one.
You can't be sitting in Paris and be doing holiday and people are suffering in this country. President Tinubu, holiday is over. Holiday is over. Come back now to fix the problems on ground.
Eh?
That's all we'll say.
Well, Rufai, you're not the only one calling him back. Nigeria's former vice president, Atiku Abubakar, has asked President Bola Ahmed Tinubu to step aside from office if the shoes are too big. Atiku accused Tinubu of fiddling with Nigeria in the face of worsening insecurity. His tweet reads, "Tinubu is playing fiddle while Nigeria is drowning in the ocean of insecurity. To imagine that the commander-in-chief is on a so-called private visit while kidnappers kill a nursing mother and grandmother in Abuja for failing to pay 90 million naira ransom and two monarchs in Ekiti, among other regular tragedies besetting Nigerians.
Ṣàgbá.
If the shoes are too big for Emilokan, he should step aside. Nigeria does not need another terrorist in chief. The country needs 24/7 leadership to confront the pervasive insecurity and collapsing economy." Let me reiterate: 2,423 people killed, 1,872 abducted, In 8 months. The security agencies, something has to give. Rufai.
But those people have families.
Ó ti ṣẹlẹ̀.
They had dreams.
Ẹ máa share.
They had aspirations.
Ẹ máa ṣe ọ̀làǹfẹ́ second.
They had something called the Nigerian dream. But today they can't live it because the same Nigerian dream they had, Nigeria happened to them.
Calm down, what can you
Bad leadership happened to them. Lack of accountability happened to them. And for those that are criticizing Peter Obi for all these visits, check your conscience and check your life. When the president is found wanting somewhere on a private visit in Paris, and the man that ran in the same election that didn't win, that went through the court process, that also lost in the court process, take it upon himself to fill in the gap where there's a vacuum in nature, then you start to criticize the man. Are you not part of the problem of Nigeria? Is this not what the commander-in-chief is supposed to do? A commander-in-chief is supposed to be the mourner-in-chief.
Bẹ́ẹ̀ni.
And it didn't take the man about a day or two to go make all this visit. It is empathy. But apart from showing empathy, we want total solution to the problem. Enough of the condolence visits. We want to have a place.
Enough.
Yeah, we know accidents will still happen, but we want to marginally reduce it. And once we marginally reduce it, the nation becomes a lot better. But for you to have over 2,000 Nigerians, not chickens, not guinea fowl, not cows, not goats, not ewes.
And this is not a war-torn country.
And it's not a war-torn country.
This is not a war-torn country.
The country has become a killing field of biblical proportions.
We have IDP camps.
We have IDP camps in our own internal country. Oji, before, I remember Nigerians used to talk about IDP camps that were set up in this country for the Liberians. But today, Nigerians are living in IDP camps in their own country. And their leader is nowhere to be found. Ha. Ha. Ha.
I
Wọ́n yarí tán mọ́ Tinubu lọ́wọ́, làwọn ò gbà mọ́ ọ, làwọn ò fẹ́ second ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn oníròyìn Nàìjíríà ló gbélé yìí o. Ṣẹ́rí, ó yẹ kí n ṣó ẹ̀ fún yín dáadáa kẹ́rí, àmọ́ mi ò fẹ́ ní copyright. Àwọn oníròyìn tó dẹ̀ gbé kẹ̀dẹ̀rẹ̀, àwọn oníròyìn tó lẹ́nu dáadáa ní lórí YouTube, so ẹ má bínú bí mo ṣe cut fídíò yẹn fi ṣó yín tí mi ṣó yín kẹ́ máa wo àwọn oníròyìn tó gbá gidi ní o. Àwọn oníròyìn tó gbá gidi ní Nàìjíríà, wọn ni wọ́n yarí yìí o. Ká ní kì í ṣe torí copyright ní tí bá gbé fídíò yẹn fún wa fún yín, tẹ́ bá rí bọ́ ṣe ń ranjú. Èmi mo máa mọ̀ bí mo lójú lágbára, àṣẹ ìlójú àṣẹ yojú mi tún kéré. Àwọn eléyìí yarí tán ni, àtọkùnrin àtobìnrin wọn sínú studio bẹ́ẹ̀. Wọ́n ní no, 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 no to ebi, no to kidnapping, no to àwọn abẹ́nilórí apààyàn, no to àwọn ajínigbé. Wọ́n ní kí President Bola Ahmed Tinubu kí wọ́n step down. Wọ́n ní bàtà tí èmi ló kàn tó tẹsẹ̀ bọ̀, wọ́n ní bàtà yẹn ti tóbi jù, oversize ni, kó èmi ló kàn tètè gbẹ́sẹ̀ ń bẹ̀. Ẹ̀rí pé lẹ́tíkẹ́. Wọ́n ní èmi ló kàn, wọ́n ní bàbá ti wọ bàtà oversize, bàtà tó tóbi jẹ́sẹ̀ wọn lọ. Wọ́n lòun lọ́kẹsẹ̀ bọ̀. Wọ́n ní sóde ẹ̀fọ́ kọ́ lọ bọ́ bàtà yẹn sílẹ̀, àwọn ò fẹ́ wọn mọ́ níbẹ̀. Ha, wàhálà dé! Tinubu ti wọ̀ o, Tinubu ti wọ̀ o. Àtíkù àtàwọn Miyetti Allah àti gbogbo wọn ti pawọ́pọ̀ lé bàbá Tinubu lórí. Kí ló máa ṣẹlẹ̀? Èé o, result yẹn gbá ski. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣẹ́ṣà ti get start, ẹ ti get ready, ẹ ti wà alert. Ẹ tẹ bá lọ sùn lásán, tẹ bá sùn sí, ẹ parí ojú kankan, fi kan ríran báyìí, òun ni o. Ẹ lọ wà alert gidi. Tẹ bá gbọ́ ara òwò kan ara rẹ dìyẹ. Gbogbo wọn ti pawọ́pọ̀ lé bàbá Tinubu lórí ní Aso Rock. Aso Rock ó ṣe kí ni? Aso Rock yọná lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Tẹ bá gbọ́ Ṣàngódé o, iná lẹ́nu yàyàyà, Aso Rock ló ń jẹ́ bẹ́ẹ̀. Aso Rock yọná làlàlà lọ́wọ́. Wọ́n làwọn ò ṣe mọ́. Wọ́n ní wọ́n kidnap aláboyún, wọ́n kidnap grandma, wọ́n request fún 60 million, wọ́n kidnap àwọn ọba, wọ́n pa wọ́n dànù, wọ́n kidnap àwọn ọmọ school, kò tún wá sí oúnjẹ, gbogbo nǹkan tuntun ti wá wọ́n ju ti tẹ́lẹ̀ lọ. Láfítà tẹ́lẹ̀ yọ subsidy kí bùkátà Nàìjíríà lè dínkù, owó tó fi ń gbé bùkátà subsidy tẹ́lẹ̀ kọ́ lè rí fi máa gbọ́ bùkátà míì, tẹ́wálẹ̀ ti yọ, tó jẹ́ pé gbàtẹ́ wá yọ subsidy tán ní gbogbo ẹ̀ wá worst sí, ló wá bad baddest. Wọ́n là láwọn ò fẹ́ mọ́ sẹ́kì Tinubu gbẹ́rù ẹ̀ kó máa lọ. Tẹ́ bá gbọ́ gbẹ́rù rẹ̀ kó máa lọ, ẹ́ Tinubu bàbá o, gbẹ́rù rẹ̀ Kó máa lọ. Jagaban bàbá o, gbẹ́rù rẹ kó máa lọ. Bàbá Tinubu, wọ́n ní kẹ́ lọ bá àwọn family yìí, Yorùbá Nation, kẹ́ padà sílé. Wọ́n ní wọ́n fẹ́ yín l'Aso Rock. Aso Rock ò gbè yín. Aso Rock tẹ́ wọ̀, ogun àti wàhálà ló dákúnlẹ̀ káàárọ̀ òjíire. Ogun àti wàhálà ló kó bá ìlú Location 9. Wọ́n ní wọ́n fẹ́ bàbá mọ́ ní Location 9, wọ́n fẹ́ wọn mọ́ l'Aso Rock. Ṣé kò wá tán bí? Ọlẹ́ni ta wí fọba jó gbọ́, ẹni àsọ fún kọba jó gbà. Ojú kòkòrò ló ti bàbá débẹ̀. Bàbá náà mọ̀ pé nǹkan ti bàjẹ́ jìnnà, ṣùgbọ́n nítorí wọ́n fẹ́ break record, àwọn náà fẹ́ mark record kó wà nínú àkọsílẹ̀ wípé ìran Bọ́lá Ahmed Tinubu náà jẹ́ President of Federal Republic of Nigeria. Òun ló sún bàbá síbẹ̀ o. Bàbá wa mọ̀ ju kọ́ máa fojoojúmọ́ ayé wọn kọ́ máa fi travel. Ẹwọ́ bọ́ tiẹ̀ ṣe yẹ̀yẹ́ bàbá. Abẹ́ ẹ̀gbọ́n news yẹn ni yẹ̀yẹ́. Ẹ̀sìn pọ̀ gan o, ẹ̀sìn pọ̀ gan o. Àtíkù fi bàbá pa o. Àwọn oníròyìn yìí, ah, àwọn oníròyìn àṣewọ́n rẹ̀ sínú ni láti gbẹ́. Ṣé gbogbo ìròyìn òtítọ́, ìròyìn gidi tí wọn kì í jẹ́ kó blow yẹn, aṣọ ń dùn wọn. Ọwọ́ àfikàn rẹ̀ tà máa jẹ́ wá mú eyín mọ́ bàbá Tinubu. Ah, ó dùn mí tí mi lè ṣó fídíò yẹn dáadáa. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wo ètò yìí, ẹ bá wa ṣí ẹ, ẹ jẹ́ ká tún ròyìn yẹn gbọ́. Ìròyìn yẹn gbá sí ó mú yẹsẹ̀. Ṣe rí ìròyìn yẹn, kò nídìí pàtẹ analyse lé lórí lọ títí ẹ kò nídìí. Ọ ní bàbá enough of holiday. Ẹ jẹ́ àtúgbọ́.
Country is riddled with a lot of rudderless leadership.
Rudderless. Àwọn òyìnbó yẹn lágbára.
People are kidnapped in Ekiti.
Mo gbọ́ òyìnbó, mo fẹ́ ṣubú.
All sorts is happening. The president is on private visits.
Ẹ private visit.
How reflective of the nature of leadership we have in our country. We are the country that is constantly at a standstill. Nigeria has become the killing field. When you see the killing ratio is akin to things happening in Gaza. Heavy bombardment everywhere. Assault on life and property. Assault on life of money in the pocket or your bank. Because if you keep money in your bank, you are worthless.
1,423 people.
If you kept 1 million naira in your bank last year, Oji, the 1 million naira has halved in value today with over 23% inflation
Numbers. Real numbers.
Ló bá tán.
rate.
All right.
That's why you're seeing people being killed. And when Atiku Abubakar talked about it, and he was saying President talked about it, he said that they ought not to reply. The truth is, they should bring out one line what Atiku Abubakar said. President Tinubu, I think holiday is over.
Holiday is over.
Come back now, now.
Well, you're not the only one.
You can't be sitting in Paris and be doing holiday and people are suffering in this country. President Tinubu, holiday is over. Holiday is over. Come back now to fix the problems on ground.
Well, Well, Rufai, you're not the only one calling him back.
That's all we'll say.
Nigeria's former vice president, Atiku Abubakar, has asked President Bola Ahmed Tinubu to step aside from office if the shoes are too big. Atiku accused Tinubu of fiddling with Nigeria in the face of worsening insecurity. His tweet reads, "Tinubu is playing fiddle while Nigeria is drowning in the ocean of insecurity. To imagine that the commander-in-chief is on a so-called private visit while kidnappers kill a nursing mother and grandmother in Abuja for failing to pay 90 million naira ransom and two monarchs in Ekiti, among other regular tragedies besetting Nigerians.
90 million.
If the shoes are too big for Emilokan, he should step aside. Nigeria does not need another tourist in chief. The country needs 247 leadership to confront the pervasive insecurity and collapsing economy." Let me reiterate: 2,423 people killed, 1,872 abducted in 8 months. The security agencies, something has to give. Rufai.
But those people have families.
Yes.
They had dreams. They had aspirations. They wanted to live a good life. They had something called the Nigerian dream. But today they can't live it because the same Nigerian dream they had, Nigeria happened to them. Bad leadership happened to them. Lack of accountability happened to them. And for those that are criticizing Peter Obi for all these visits, check your conscience and check your life. When the president is found wanting somewhere on a private visit in Paris, and the man that ran in the same election that didn't win, that went through the court process, that also lost in the court process, take it upon himself to fill in the gap where there's a vacuum in nature.
Absolutely.
Then you start to criticize the man. Are you not part of the problem of Nigeria? Is this not what the commander-in-chief is supposed to do? A commander-in-chief is supposed to be the monarch-in-chief.
And it didn't take the man about a day or two to go make all this visit. It is empathy.
Ah, ó lẹ́tìkẹ́.
But apart from showing empathy, we want total solution to the problem.
Ṣé ń gbọ́?
Enough of the condolence visits.
Ṣé ń gbọ́?
We want to have a place. Yeah, we know accidents will still happen, but we want to marginally reduce it. And once we marginally reduce it, the nation becomes a lot better. But for you to have over 2,000 Nigerians, not chickens, not guinea fowl, not cows, not goats, not ewes.
And this is not a war-torn country.
And it's not a war-torn country.
This is not a war-torn country.
The country has become a killing field of biblical proportions.
We have IDP camps.
We have IDP camps in our own internal country. Oji, before, I remember Nigerians used to talk about IDP camps that were set up in this country for the Liberians.
Wọ́n tán o.
But today, Nigerians are living in IDP camps in their own country. And their leader is nowhere to be found. Ha. Ha. Ha.
Ah, in fact, fídíò ilẹ̀ ti kẹ kálẹ̀ lè wo fídíò yẹn ni kẹ wo action táwọn people yìí fi ń sọ̀rọ̀, àwọn oníròyìn yẹn. Tí ẹ bá rí action, ẹ rò bóyá Tinubu pa wọ́n lọ́mọ jẹ ni. A ní mi ò lójú lágbárí sẹ̀, ń kọ́ halẹ̀ ni. Ẹ fẹ́ lọ try àtọkùnrin àtobìnrin wọn bẹ ṣe gbóhùn wọn yẹn, bó ṣe ń faraya, bó ṣe ń para ni. Ah, wàhálà ti wà. Àwọn oníròyìn ṣígun fún bàbá Tinubu. Former vice president òun náà ṣígun pé no, èmi ló kàn, bàtà tó wọ yẹn tóbi jù ẹ lọ, bọ́ ọ́lẹ̀. Wọ́n ní tó bá tóbi jù lọ, ṣé wọn kì í ṣe pé wọ́n ti sọ fún pé ó tóbi jù lọ? Gbogbo wọn wá lo indirect, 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 indirect. Dìdìrín wo lẹ́ ń lo ẹ̀rọ báwo ògbọ́n náà wá já sí i. Wọ́n ní lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ju ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́. Ó yí àwa gan ju ẹ̀yin lọ, ó yí eyín wá jù yín lọ. Bàbá Tinubu, alpha, kí lẹ̀ ń dúró ṣe? Èyí tẹ lọ sí visit, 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 tẹ kàn ń wọ plane kiri ṣáṣá, tó jẹ́ pé ẹ̀ tẹ̀ wá nílé lórí ilẹ̀ mọ́ sí, orí òfurufú lẹ̀ ń sùn, inú plane lẹ̀ ń sùn, inú plane lẹ̀ ń jí sí. Gbogbo ọjọ́ ayé yín sí orí òfurufú lẹ fi ń fò kiri bí ẹyẹ. Wọ́n ní ẹ mọ́ lọ lé tẹ́ ṣe bẹ̀ tó. Wọ́n ní ẹ máa lọlé tó nílé onílé bá ti fi àparí iṣu mú àlejò, ó sọ fún ní pé létí tó lọ, ẹ mọ́ lọlé, ẹ ti jẹ president, wọ́n ti mọ̀, ẹ gbé báàgì yín, ẹ mọ́ lọlé, ẹ yé fò kiri ṣọ̀ṣọ̀ṣọ̀ bí ẹyẹ mọ́. Fífò kiri yín yẹn ó ń bí wọn ẹ. Ẹ jẹ́ ṣọ́ra, ẹ má gbàgbé pé àwọn ọmọ burúkú wà nùgbò o. Ẹ má yẹ káwọn people yìí lọ mú pass yín sílẹ̀. Àwa love yín gan o. Ẹ nígbà tó máa mú pass ìgbà tí flight yín tó ń lọ tó mú sílẹ̀, àwọn ọmọ burúkú bíi ẹ kí ló lóun jẹ́ former vice president yìí, Àtíkù, tó bá lọ mú pass yín sílẹ̀, à ń sọ fún yín sìn, àánú yóò ṣe mí. Mi ní sọ̀rọ̀ jù, mi ní sọ̀rọ̀ jù. Ẹ̀yin ìyá yìí, bàbá, bá mi ṣí ẹ̀ òun la tún ti mú wá fún yín yẹn nílé agodo lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Òun mo tuntun ti gbé wá fún yín yẹn. Ṣẹ́rí pé ó lágbára, ó lẹ́tìkẹ́, ó lágbára yéye, ó kọjá bẹ́ẹ̀. Ah, ẹ̀yin Yorùbá, tẹ bá gbọ́ wípé ọ̀run mú ooru, Aso Rock mú ooru, Nàìjíríà mú ooru, ẹ̀yin ní kẹ́ tètè múra kí ooru yẹn má dọ́dọ̀ yín. Mi ò fẹ́ kélé gùn jù, ṣókí ni. Ẹ mọ̀ pé ẹnujọ́ mẹ́ta àwọn fídíò mi lórí YouTube kò kí ń gùn púpọ̀, ṣókí ṣókí ni ọbẹ̀ oge. Ẹ má gbàgbé, ẹ lọ download Lemfi app, ẹ lo referral code mi tó wà lókè kẹ́ máa fi send owó. Ẹ má kówó yín fún yọ̀mọ́kọ́ bá yín ṣe. Ẹ má ṣẹ́wó lọ́wọ́ àwọn tó máa máa bówó jẹ́ fún yín. Ìyàlẹ́ ń jẹ́ kẹ́ tó rówó nílùú òyìnbó kò easy nínú òtútù burúkú. Owó tó yẹ kẹ́ fi gbá púpọ̀ kọ́ máa fi fún yín kékeré, kò dáa. Tẹ́ bá ti download Lemfi app, ẹ máa rí bí owó yẹn ṣe rí ní every blessed day. Ẹ lè máa mọ̀ bẹ́ ṣe máa change owó yín. Ṣáà tẹ́ bá ti wà l'Amẹ́ríkà, first transaction yẹn máa gba $20. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa gba $30. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ máa gba £10 tẹ́ bá ti lò ó fún first transaction yín. Ojú òní tí kò sẹ́ni tẹ́ máa fún ní $20 náà nílé tí ò ní dúpẹ́. Kò sẹ́ni tẹ́ máa fún ní $10 nílé tí ò ní dúpẹ́. Kò sẹ́ni tẹ́ máa fún $20 tí wọn ò ní dúpẹ́. Ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá. Ẹ lo Lemfi or Lemfi app. Ẹ̀yin kan dẹ̀ tún máa ń pè ní Lemfi, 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 òun náà ló ń jẹ́ orúkọ yẹn. Ẹ ṣáà ti lo referral code mi, ojú òní tí ẹ máa gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì yìí: diabetes, high blood pressure, manpower, rheumatism, flat tummy, lose weight, body pain, jẹ̀díjẹ̀dí, back pain àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn product yẹn ṣì wà ń bẹ̀ tó sì ṣe kíni tó tà wàràwàràwàrà. Ajẹ́bíidán ni, ajẹ́bíidán làwọn product iléeṣẹ́ T Health Natural Herbal. Ẹ pè mí ó kí fún yín ní Phone number iléeṣẹ́ TL Natural Herbal, any country tẹ́ bá wà, wá bá yín send ẹ̀. Kò sí irú product náà, jẹ̀díjẹ̀dí máa dohun ìgbàgbé. Ẹ̀ tún gbúrò jẹ̀díjẹ̀dí mọ́ tẹ́ bá lo product iléeṣẹ́ TL Natural Herbal. Tí ẹ bá lo product wọn, ẹ̀ tún gbúrò diabetes mọ́, ẹ̀ gbúrò high blood pressure mọ́. Ẹ ti kúrò lẹ́lẹ́gbẹ́ one minute Indomie tó jẹ́ pé tẹ́ bá ti ṣe ẹ̀kan, ẹ lè ṣe ẹ̀ márùn-ún mọ́. Ẹ ti kúrò lẹ́lẹ́gbẹ́ wọn. Àjíǹde ara jẹ́ fún yín, ara yá jí pépépé. Iléeṣẹ́ TL làgbà, iléeṣẹ́ TL Natural Herbal òun lọ̀gá. Ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number wọn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn body cream tó dáa, ẹ̀yin náà ẹ pè mí. Iléeṣẹ́ Danari Skin Care òun ni. Ẹ̀yin tẹ́ bá wá wò mí for the first time, ẹ jọ̀ọ́, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ rántí láti tan notification bell yín sílẹ̀. Ẹ lè máa gbádùn àwọn ètò tá a bá ti mú wá lọ́lọ́kan òjọ̀kan. Àwa máa máa ṣí yín níyè, a máa máa ṣí yín létí, nítorí àwa mọ̀, àwa mọ̀, èmi mọ̀. Let me talk about myself. Èmi mọ̀ wípé ó ti tán ní location 9. Location 9 ti rì ẹ, Titanic ni, ó ti rì, ó ti rì sínú odò. Ẹ ọkọ̀ location 9 ó ti rì sínú odò. Ojú òní tiwa, àní bọ́kọ̀ náà rí o láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o, ire.